Láyéláyé, a ò ní gbà. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí Sunday Igboho ṣe é. A sọ pé kíjọba máa attack àwọn ọmọ wa o, but a ò fẹ́ Sunday Igboho, a ò fẹ́ security ẹ̀. Kódà kò bá jẹ́ Ààrẹ Gani Adams ní àbí any other security kìíní, àgbà láti ṣe kíni, láti máa go against àwọn ọmọ wa. Ta ló sọ bẹ́ẹ̀? Èmi ẹ̀wẹ̀wẹ̀, èmi bó o, èmi kọ́ mo sọ. A gbọ́ pé ọ̀rọ̀ tó jáde látẹnu Sultan Sokoto nìyẹn nígbà tó rí pé olóyè Sunday Igboho ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ officially, fully, tó rí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, the President of the Federal Republic of Nigeria, GCF, General Commander of the Nigerian Armed Force, GCR, you know that is that about that. Ẹ bá mi lò bẹ́ẹ̀. Ọmọ Yorùbá, Sultan ti yarí o. Sultan àtàwọn Fúlàní cabals, wọ́n ti yarí. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ gbà kí olóyè Sunday Igboho kó jóun ló máa go against àwọn ọmọ àwọn tó ń dàlúrú. Àwọn báàkì security agent míì kó lọ ṣe. Ọmọ Yorùbá, kí lẹ rí sọ̀rọ̀ yìí? Allegedly, bá ṣe gbọ́ nìyẹn, intel ní. Kí lẹ rí sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá? Kí ló lè wà nídìí ẹ̀ tí Sultan Sokoto àtàwọn àgbààgbà Fúlàní tó fi máa ya ẹ pé ha, gbèsè dé, wàhálà dé, àwọn wà kíjọba wò kọ́wọ́ ṣe fáwọn, ó tẹ́ àwọn lọ́rùn káwọn míì lọ attack àwọn? Kódà àwọn faramọ́ Gani Adams tó ṣàmà jẹ́ kúrò. Kí lẹ rò pé ó lè farúkọ bẹ́ẹ̀ yẹn? Kábíyèsí Elédùmarè, ẹni wo ẹjú lẹ́rù bá a. Ṣé mi sọ fún yín? Ṣé mi sọ fún yín? Mo náwọn kan wà tọ́lọ́ máa ń dá bẹ́ẹ̀. Ẹ dúró náà o, ọ̀rọ̀ yìí sì yà mí lẹ́nu. Kó tó di pé àwọn wèrè wọ́n padà jẹ́wọ́, wọ́n ti kọ́kọ́ rán àwọn kan jáde tẹ́lẹ̀ tó pe àwọn ní HURIWA, Human Rights Writers Association of Nigeria. Àwọn Fúlàní ló ní ẹgbẹ́ yẹn. Olórí wọn pátápátá Fúlàní ni. Gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá Fúlàní ni. Nígbà táwọn yẹn kọ́kọ́ jáde, àwọn Fúlàní cabal, wọ́n masquerade ara wọn as HURIWA, Human Rights Association, Human Rights Writers Association. Kí ló kan tiwa pẹ̀lú gbogbo yẹn? Látìgbà tí àwọn Fúlàní ti ń pààyàn nílùú, ẹ̀mí ló ní HURIWA condemn nǹkan táwọn Fúlàní ṣe? Àwọn terrorist tá à ń sọ̀rọ̀ wọn yìí, nígbà tí wọ́n ń pààyàn, wọ́n ń ṣoríṣiríṣi, wọ́n fi tipátipá bá àwọn obìnrin wa lò pọ̀, wọ́n á jí àwọn èèyàn wa gbé, wọ́n á gba ransom, wọ́n á tún pa wọ́n. Níbo ni HURIWA wà? Sultan Sokoto, olórí burúkú, adẹ́pọ̀nbolẹ̀ labalábá, nígbà tó fọwọ́ lẹ́rọ́ táwọn olórí burúkú ọmọ tó bí, tí ó lóun bímọ, àwọn ọmọ pọ̀, àwọn ọmọ sàn, like father like children. Nígbà táwọn ọmọ òfò, ọmọ àdánù tó bí tó ń kọlù wálẹ̀ Yorùbá, ẹ sọ fún mi, ẹ̀mí ló ní Sultan condemn ẹ̀? Being the head of the religion, all the people under him are his daughter and sons. Ọmọ ẹni wọn torí òun ló ń ní finance láàrin àwọn èèyàn lára àwọn èèyàn ẹ̀ bẹ́ẹ̀. Nígbà táwọn ọmọ ẹ̀ ń pa wá, ń bolo wà? Kò sí láyé àbí kò sí láyé? Ó ti padà jẹ́wọ́ báyìí. Ó ní wọn kì í ṣe terrorist, pé political campaign tools. Gbogbo nǹkan tá à ń rí yẹn, wọ́n ní gbogbo nǹkan táwọn atúgbọ́gbọ́ náà, àwọn olórí burúkú tó ń pa wáyé, wọ́n ní wọn ò dẹ́ṣẹ̀, wọn ò ṣe kankan. Wọ́n ní they are just political tools táwọn Fúlàní máa ń lò. Ṣẹ́gbọ́n lórí burúkú ni wọ́n wá padà jẹ́wọ́. Kò ń ṣe pé wọ́n mọ̀ dídì jẹ́wọ́ o, Ọlọ́run ló tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Mo máa ń sọ fún yín pé olóyè Sunday Igboho tẹ̀ ń wò yẹn is a spiritual man. Àjẹ́ mi sọ pé kò sí irú wọn o, ìwọ Ọlọ́run ni ò sí, ṣùgbọ́n irú Ìgbòho yìí gangan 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 kò sí mọ́. Táwa Yorùbá táwa lè fi lè gọra wa, tó opportunity bá lọ, ó lọ for life nìyẹn. Ọlọ́màjà di ẹrú nílẹ̀ bàbá wa, ọlọ́màjà máa sìngbà nílẹ̀ bàbá wa. Ohun tó máa sọ wá dẹrú lórí ilẹ̀ wa, Tàbí níbikíbi níbi ní gbogbo àgbáyé, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí Yorùbá. Tó bá dẹ̀ fi lè ṣẹlẹ̀, àwa Yorùbá á máa borí wọn. Ọmọ Yorùbá, bàbá mi olóyè Sunday Igboho bọ́ ṣe launch ìwé, ẹ jẹ́ ká tẹ̀ ọkọ́ dúpẹ́ lọ́wọ́ President Bola Ahmed Tinubu. Ẹ ṣe àdúpẹ́. Ó túmọ̀ sí pé ẹ̀gbọ́n ariwo wa sẹ́mi sọ fún èèyàn wa. Mo ní gbogbo àwọn bàbá yìí ló máa ń wo fídíò wa. Ìdí nìyẹn tí mo ṣe ń sọ fẹ́ èèyàn wa wípé tí èmi ọmọ yín Masbi TV tí n bá ti mú any intel wá tàbí any messages, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ máa bá wa share ẹ̀, ẹ máa pín kó délé, kó dóko, kó dé gbogbo ibi tó mọ ìwà káàkiri àgbáláyé. Torí pé kí ni ẹni ọ̀rọ̀ tí Masbi bá jáde wá sọ, Masbi kì í ṣe blogger o, activist ni Masbi TV. Ajìjàǹgbara ni mí. Inú ẹ̀jẹ̀ tiwa dẹ̀ ló wà, ó ti pẹ́ lóbi today. Àwa ti ń pariwo pẹ̀lú òda ẹ̀ àti ẹ̀ tí lálàá pé Yorùbá Nation fẹ́ bẹ̀rẹ̀ for more than 15, 18 years ago. Fídíò tó gbé mi wá sí limelight, ọ̀pọ̀lọpọ̀ yín lè mọ̀. Fídíò ẹ̀ lọ pè ní "Mass Burial for All Our Leaders". Fídíò ẹ̀ nísìnyí, ó ti wà sponsored, censored by all over the world, global government of international communities. Wọ́n ti ń lo fídíò yẹn nísìnyí lẹ́ni ìlú tí àwọn olórí wọn tó bá ti jẹ́ ọ̀jẹ̀ gúdú jẹrá. Fídíò yẹn ló máa ń lọ sí, máa ń circulate láì gba wọn kọ́bọ̀, wọn fún mi kọ́bọ̀, but for the fact pé wọ́n ń lo message tí mo gbé jáde, that video become evergreen. Fẹ́ẹ́ dábàá tí wo fídíò yẹn, òun rèé ká tó bọ́ síbi tá à ń lọ.
Watch this video.
Our leaders are our problem. Nigeria will be among the best country in the world because we have what it takes. The only problem, we are not having any problem in Nigeria. The only problem we are having are the leaders. Even me as somebody, I'm saying it publicly that if they can just do mass burial for all our leaders and let we the youth start ruling, you will see that everything will go the way it should go. Our leaders are our problem. I'm telling you, they can come and arrest me if they should kill thousand people like me will still stand in this country. So that's it. How can someone be, see, I don't even know what, because the issue is even annoying. How even under normal circumstances, apart from their salary, they not supposed to be giving them wardrobe allowance, all this one allowance, all this one allowance. What is the meaning of that? The money our leaders are collecting a month, in some country of the world, some presidents are not collecting it in a year. I'm saying it publicly. So that's all. Someone even compensate me for talking and give me water.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Ẹ ti rí fídíò yẹn, kò ṣe ṣeré ṣeré. Báwo lèmi ọmọ yín Masbi TV a ṣe máa parọ́ fẹ̀yìn bàbá wa? Èmi nìyẹn nu fídíò yẹn. Èèyàn mélòó ló mọ̀ pé mi ni? Èmi ni. Tẹ bá lè lọ wọ àwọn blogger tó upload fídíò yìí lẹ́yìn táwa ti upload ẹ̀, àwọn kan tún ti upload ẹ̀ about 7, 8 years ago. Wọ́n ti play ẹ̀ lọ́dún yìí, wọ́n ṣó ẹ̀ lá ọdún ọdún ní fídíò yẹn máa ń trend, every year máa ń trend. Mi ì lè gba wọn kọ́bọ̀ lọ́wọ́ anybody. Mo kò ṣe tèmi fọlọ́run. Kẹ́ lè mọ̀ wípé tí bá ń sọ̀rọ̀, mo mọ ohun tí mò ń sọ. Kẹ́ lè mọ̀ wípé tí bá dúró dúró ń pèsè ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira. Kẹ́ lè mọ̀ pé mo mí ìní ẹ̀, kò ṣeré. Inú mi lẹ́dùn pé bàbá Tinubu náà ti jẹ́wọ́ ọmọ kan. Wọ́n ti jẹ́ káwọn Fúlàní mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe gbọ́n nílé yín, bẹ́ẹ̀ làwa náà lóye. Wọ́n jẹ́ ká mọ̀ pé ilẹ̀ Yorùbá ní ìmọ̀ àti òye wà. Àwa la ní ìmọ̀ àti òye. Ẹ̀yin ò rí jájẹ́ ń bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ṣe jàgídíjàgan. Nísìnyí báyìí, mo ṣe ń bá yín sọ̀rọ̀ ètò the glory of God, gbogbo alágbọ́ formation tí bàbá olóyè Sunday Igboho tọ́jú síta lánàá, ìyẹn lórí ọ̀rọ̀ security ṣe security. Gumi ni o, Sultani ni o, Alimọ́tò Sadiya ni o, Mẹtawálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá, wọ́n pọ̀. Gbogbo wọn lẹ mọ̀. Yes, àfi tá a bá fẹ́ tanra wa, gbogbo wọn lẹ mọ̀. Bàbá Tinubu, ẹ má wú àwọn ará bíi níran, wọ́n ti fẹ́ bá àwọn tó dájẹ́ náà tó má ní kí máa fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ṣé ń gbọ̀n Fúlàní tí mo dárúkọ lẹ́ẹ̀kan yẹn, Gbogbo wọn ni wọ́n ti ń sáré kíjo, they are all on the run. Torí pé kí ni? Wọ́n lọ ṣèpàdé, wọ́n wá ń fìtìnà presidency pé gbogbo ohun tí president bá fẹ́ tó ṣe làwọn fọwọ́ sí, ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ Chief Sunday Igboho. Kí lẹ́yìn rò pé ó lè fà á tó fi sọ wípé kó má ẹ̀yìn náà wò tó bá ní kọ́ ara bí wọ́n ya olórí burúkú kó máa refer to terrorists as ọmọ àwọn, kẹ́ lè mọ level of their criminality, kẹ́ lè mọ̀ pé ọ̀n fọ́ fẹ́ anybody. Wọ́n jáde, wọ́n ní political tools àwọn ní gbogbo nǹkan tá à ń rí yẹn, pé kò kì í ṣẹ̀ṣẹ̀ báwọn fẹ́ yẹ̀yẹ́ bàbá Tinubu, àwọn fẹ́ make sure báwọn throw ẹ̀ out of window in that office, tó túmọ̀ sí pé gbogbo bá ṣe ń pa á tó ń pa á lọ́sì, àwọn olórí burúkú ìlú wà ń di ẹ̀. Gbogbo ilẹ̀ gbọ́ nǹkan tí olórí burúkú Gumi yẹn náà sọ lẹ́yìn mẹ́ta yìí, tó ní they are part of us, they are part of them, kìnìkan kìnìkan. Ọ̀rọ̀ tó sọ ẹ lásán, kó jẹ́ kó ti tì mọ́lé. Tí Nàìjíríà bá jẹ́ working country ni, ó jẹ́ kí Gumi ti wà prison báyìí. Kò ṣe pé wọ́n ní pé kó ti wà prison, wà sí prison, ó wà ń ta oyin fanda. Ìdí nìyẹn tẹ́yìn bàbá àtìyá wa tẹ̀sí gbọ́dọ̀ sowọ́ papọ̀ pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho. Ìwé ẹkùn tí wọ́n gbé kalẹ̀, kí gbogbo ọmọ Yorùbá ká ṣe ní dandan fún wa, because àwa la lè ṣọ́ra wa, aráàta ò lè wá ṣọ̀lẹ̀ wa fún wa. Tó bá ní kí ẹ ọlọ́pàá yàtọ̀ sí state police gan, a tún sì nídìí ìwé ẹkùn. Ìwé ẹkùn máa dàbí community vigilante, community police tó dẹ̀ lè go anywhere in South West. Gbogbo bẹ̀ ni ìwé ẹkùn máa wà, gbogbo àwọn abúlé ní ìwé ẹkùn máa wà, gbogbo inú oko káàkiri ló máa wà, gbogbo àwọn reserve forest wa, ìwé ẹkùn á máa ṣiṣẹ́ pẹ̀lú àwọn forest guard, débi pé àní gbọ́wọ́ ẹ̀mọ́. Olóyè Sunday Igboho ti sọ́nà ọ̀rọ̀ wọn náà, wọ́n ní kí gbogbo èèyàn má bínú pé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́. Àwọn retí order ní order lọ retí báyìí. Wọ́n ti stamp ìwé ẹkùn gbà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti stamp. Mo fẹ́ ká mọ̀ wípé tí wọ́n bá fẹ́ kọ́ iṣẹ́ kankan, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní stamp. So ẹ jẹ́ máa dúró de àṣẹ bóyá ẹ máa lọ sínú igbó. Ìyẹn ló kú tá à ń dúró de báyìí. Ọmọ Yorùbá, a kú oríire, a kú oríire. Ọ̀rọ̀ ṣíṣe mi ń kàyéfì o, tí àwọn Fúlàní fi sọ wípé àwọn ò fẹ́ Sunday Igboho, but they can use any other security ilẹ̀ Yorùbá, even Ààrẹ Gani Adams, OPC. Wọ́n ṣàtẹnumọ́ OPC yẹn. Nígbà tẹ́mi wá wò lọ wò ó bọ̀ lójú òye mi, mò ń wò pé ọmọ pé tó lè Sunday Igboho bá ṣiṣẹ́ yìí, kò ní sí kan tó ń jẹ́ repentant Boko Haram mọ́. Ọmọ pé wọ́n dẹ̀ tún wò lọ́kàn wọn pé àwọn ò ní lè control sí Sunday Igboho débi tó máa kó àwọn ọmọ kan tó máa fẹ́ kó wọn lọ, débi táwọn Fúlàní àmà ní rárá o, kọ́ fi wọ́n lẹ̀. Ọmọ kò lóyè òdì fẹ́ níbo nílẹ̀, wọ́n á lọ fà wọ́n lè ìjọba lọ́wọ́ ni federal government tó rán wọn iṣẹ́. Gbogbo àwọn Fúlàní tó bá kó nu forest wa, á kó wọn lọ fún wọn. Bí ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá, kí lẹ rò pé ó lè fà sẹ́ẹ̀? Idea tèmi lèmi sọ yẹn pé bóyá nítorí ọmọ wípé Ìgbòho nìkan ló kápá wọn. Ọmọ pé any other security, any other personnel tó bá wá, ọmọ pé àwọn afẹ̀mí ẹ̀ ṣòfò. Ọmọ pé with another local security, ẹ kò ní sí insecurity, ní stop, á máa tẹ̀síwájú lọ ni. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn jẹgúdújẹrá pọ̀ nínú àwọn ẹgbẹ́ tó kù apart from ìwé ẹkùn tí bàbá wa olóyè Sunday Igboho dálẹ̀. Wọ́n mọ̀ pé àwọn other securities, wọ́n mọ̀ pé owó lọ́pọ̀lọpọ̀ wọn wá, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lóògùn, wọn ò ní experience. O gbọ́dọ̀ lóògùn, o gbọ́dọ̀ lóògùn, o lè gbọ́dọ̀ lóògùn, o sì gbọ́dọ̀ lo òógùn, torí pé ojú ogun ló ń lọ láti lọ jagun. Ọmọ pé Ìgbòho fún ara ẹ̀ ogun ni. Ẹ gbórúkọ ẹ̀ ní Àdìsá ọmọ Aládìkún, ọmọ bàbá Fásásí, ọmọ ìyá Yorùbá, ọmọ ládéládé ládé, ọmọ bàbá wa Aláàfin Òládé, ọmọ bàbá wa Adé Aládìkún lágbàfà láàfin, Kábíyèsí Elédùmarè, ìran àwọn ọmọ aládìkún, wọn kú sùúrù, wọn kú oore ṣe. Ọmọ Yorùbá, ẹgbẹ́ oríkì yẹn orí adé tó yẹ kéèyàn máa dé kó ṣojú àánú ẹni tó jẹ́ ọba yìí, wọ́n ti gbé adé ẹ̀ lọ káṣírí ẹ̀ má bàa tú, kó má bàa dẹni yẹ̀yẹ́. Àwọn aládìkún wọ́n lè gbàdé wọn fún ó dẹ̀ ní fún ìjọba ìlú. Orí wo ló tó yẹn kí wọ́n yẹn bẹ́ẹ̀ wá kiri ẹ̀ níwájú bàbá wa láàfin kan wá fi ṣèbínú. Olóyè Sunday Igboho sọ, wọ́n ní nígbà tá a lọ sọ́dọ̀ wọn last, ṣèbá àwọn kiri àwọn wájú wọn tí wọ́n lè sọ̀rọ̀ pé ládéládé ládé, Aláàfin ò ládé, kábíyèsí o, adé ọmọ aládìkún la, adé aládìkún la gbà fáláàfin. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ńlá ni ẹ ká fi ẹsẹ̀ gbẹ́ kan. Òun ló ṣe ń yà mí lẹ́nu fún ààrẹ Almoruf tó ń sọ pé ẹ̀mí Ìgbòho òkú nísìnyí tí bàbá Tinubu ti wá sign sí i. Ṣé ẹ̀ ń sọ fún wa sí pé bàbá Tinubu ò mọ tó ń ṣe? Àbí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, látòrí kábíyèsí ọba Ògúnwùsì, ọba Ẹniìtàn, ọba Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ọba Ọ̀ọ̀ni Ìrìṣà, àrólé Odùduwà, Ọ̀rìnkílẹ̀ mìtìtì káfàtà, gbogbo ìran Yorùbá, kábíyèsí o, Olúbàdàn tìlú Ìbàdàn, ọba Ládọjà, ọba Rashidi, ọba Olúbàdàn, kábíyèsí o, ọba Olúgbọ́n torílé Igbọ́n, ọba Francis, ọba Àlàó, ọba Olúgbọ́n tìlú Ìgbọ́n, kábíyèsí o. Mo fẹ̀yìn mẹ́ta kí gbogbo ọba Yorùbá káfàtà. Yes, ọmọ Yorùbá, ẹ já lọ fọkàn wa balẹ̀, ìlẹ̀kùn ti dé. Ẹ sọ fún ẹ bá bá kọ́ sí comment section wípé Sultan kó lọ wá nìkan jókòó sí. Ẹ máa bá wa ránṣẹ́ sí ní comment section, ẹ máa bá wa ránṣẹ́ sí ní comment section. Ó mà ṣe o, ẹ wo bó ṣe ń kà bí àjẹ́ kọ́ má gbé fún gbogbo, kọ́ má ṣe kinní kan, kọ́ má ṣe gbá, kọ́ má ṣàwo. Àbáwọn tó rán àwọn ààrẹ àlùmọ́rùfù kọ̀ọ̀kan, àbáwọn lọ́wọ́ wọn ṣe jáde ni. Ṣé mo kí mo sọ ọkọ fún yín? Mo ní tó bá kun díẹ̀ kọ́ gbé security ẹ̀ fún bàbá wa olóyè Sunday Igboho, àwọn olórí burúkú ọmọ àlè Yorùbá kan wá bẹ̀rẹ̀ campaign, torí pé kí ni àwọn Fúlàní kàbá ẹ̀ wọ́n ti ná billions of naira, millions of dollars, billions of naira wọ́n ti ná lórí pé sẹ́ àwọn gbọ́dọ̀ ilẹ̀ Yorùbá ìgbà. Kò sí nǹkan mi tó fẹ́ gbà lọ́wọ́ wa tó kọjá ilẹ̀ wa. Tó bá dẹ̀ ti gba ilẹ̀ wa, ó ti tán. Ṣèbẹ́ gbọ́ tí olórí burúkú ọmọ kan jáde tó sọ pé ṣé ọba Ìlọrin kìnìkan kìnìkan kọ́ má gbé adé fún àwọn ọmọ Yorùbá mọ́. Ṣé a ní Sùlù Gàmbàrí ṣóun fún ara ẹ̀ ládé débi tó máa fún yàn ládé? Àkànná àwọn ọmọ Yorùbá kan á wà very very gullible. Ẹ àkàwọn bàbá wọn ló jagun gba gbolẹ̀ yẹn, kò léèwọ̀ tí Ìlọrin bá fẹ́ jù Ìbàdàn lọ, kò léèwọ̀. Indirectly ó ń sọ pé kọ́ àfúrá ni. Ṣèbí lẹ́yìn tọmọ ẹ sọ̀rọ̀ yẹn ni wọ́n lọ attack Ìbàdàn, lẹ́yìn tó sọ pé kò léèwọ̀ tí Ìlọrin bá fẹ́ dé Ìbàdàn, tó bá fẹ́ dé Ogun State, tó fẹ́ tó di empire ńlá, kò pọ̀ jù. It's passing the message. Lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn ni wọ́n lọ pa àwọn èèyàn ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ tó sọ yóò tà sí rárá. Can you imagine? Adẹ̀dákẹ́ àwọn ẹni tó ṣe iṣẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá ní fídíò lórí burúkú ọmọ yẹn lọ́wọ́, ẹ tẹ́ bá gbé síta, àwọn a máa tó bá ṣe ṣe káwọn ọmọ Yorùbá, a máa petition DSS kó bá wa wá, kó béèrè nǹkan tá a ṣe tóun àtàwọn bàbá ẹ̀ tó fi wá pa àwọn ọmọ ní Ìbàdàn, tó fi wá já àwọn ọmọ kó. A fẹ́ mọ̀ àwọn tó wọn níṣẹ́, a fẹ́ mọ̀. Ṣé Sùlù Gàmbàrí tó yẹ pé ìró ìyàwó ẹ̀ ló ń gbé sórí ẹ̀, ìró àbí kápá àbí ràpá àbí kí ló ń gbé sóun ló fẹ́ fún yàn ládé? Ẹni tí ò ní fìlà lásán, tó yẹ pé àkíyèsí, tó yẹ pé aṣọ ló ń gbé mórí, òun ló máa fún ọmọ aládé, òun ló máa fún ládé. Ó gọ̀, bàbá ẹ̀ gọ̀, gbogbo àwọn tó ń rán ẹ níṣẹ́ wọ́n gọ̀, wọ́n fẹnu mọ́ra. Gbogbo ẹ̀yin tẹ́ bá lè jáde tẹ́ ẹ̀ sọ pé ẹ̀mí Ìgbòho gbé, ẹ gọ̀, ẹ fẹnu mọ́ra. Ẹlẹ́ òjò ẹ̀sìn gbogbo yín tí ń ṣú, ẹlẹ́yà yín fẹ́ẹ́ di ẹ lọ kọ́ sílẹ̀. Ohun tẹ́lómi inú yín tí ó mọ̀ kó wà ń ta, ẹlòmíì inú yín á ní àtàtà.
Torí tẹ́ bá jẹ́wọ́ àwọn nǹkan tẹ́ ti ṣe sí kọ̀rọ̀, tẹ́ mọ̀ pé ó jáde síta, yálà ìyá yóò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá ń gbọ́ gbùrù, ẹ̀ máa sá. Tẹ́ bá ń gbọ́ Yorùbá Nation, ẹ̀ kẹ́ẹ̀rí dúró, ẹ̀ ní ṣoríire. Gbòòrò kéré ẹjọ́ yín kọ̀. Ìdí tí mo ṣe ń bá ààrẹ Àlùmọ́rùfù jà gangan nìyí, because ẹ̀yin ẹ̀ wo nǹkan táwọn blogger ń sọ nísìnyí, ohun tí wọ́n bí aláìyá wọn dà kó sọ sí Ìgbòho tẹ́lẹ̀. Láti ìgbà táàrẹ Àlùmọ́rùfù sọ̀rọ̀ báyìí, gbogbo wọn sọ lórí wọn kọ́ ni. Àtẹ̀tún àwọn tó sọ wípé àwọn parọ́ mọ́ Ìgbòho ni kìnìún kan kìnìún náà ti rí àwọn tó ń takò láéláé sáàrẹ Àlùmọ́rùfù máa wá rí Ìgbòho sí ni o mọ bó ṣe close tó ni. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí anybody fẹ́ kan tọ̀nà fún yín. Gbogbo àwọn tá Àlùmọ́rùfù ní ààrẹ Mọ̀rúfù ní o, gbogbo wọn, kò sẹ́ni tó súnmọ́ lórí Ìgbòho nù wọn. Lẹ́yìn pé tó bá ń bọ̀ ní Nàìjà, tẹ́kù bá ń bá wọn, tó bá kọ́ land sí Kòtónú, olúwa mi ló máa yan àwọn èèyàn tó máa fún wọn confidence, tó máa fẹ́ lómi confidence nù wọn láti wálé. Torí ẹ̀ tí mo ṣe máa ń yin bàbá wa Ọ̀túnba Canada, Ọ̀túnba Jamiu, tó bá ń sọ pé jagunjagun ńlá, ìkànnú àwọn jagunjagun ńlá ẹ̀ ọba ni wọ́n ní sí. Ẹ má bínú pé mo porúkọ yín bẹ́ẹ̀, kábíyèsí, orúkọ là ń pọ̀ baládé, ọba Jamiu Ọ̀túnba, mo kí yín sà. Àwọn tó láyà nìyẹn, àwọn kàkà wọn bíi Gani Alágbàlá, àwọn bíi ọba Núhù. Ẹnìjọ́ mẹ́ta yìí wọ́n interview ọba Núhù náà, bàbá wálé. Tí ó bá kí n ṣe pé yóò tẹ́lá fi ààrẹ Àlùmọ̀rúfù tí wọ́n lè wálé, wọ́n lè wálé náà, wọ́n lè délé, wọ́n lè wálé. Pé kọ́ dé Ìbàdàn, wọ́n á dé lágbára Ọlọ́run, wọ́n á dé látàlàfíà. Nǹkan tó ń sọ ni pé wọ́n lè dé Ìbàdàn. Olóyè Sunday Igboho ló máa ń jí ìjà ẹ níbo bóyá ààrẹ nìṣó. Ẹni tó bá ń pọ́nlé, òun náà gbọ́dọ̀ máa pọ́nra ẹ̀ lé. Ààrẹ Àlùmọ̀rúfù, ẹ sọ sí pé ẹ̀mí Ìgbòho ò gbé. Nísìnyí tí president ti wá sign ní security group wọn tó confirm pé lára àwọn security tó máa iṣẹ́ fún Yorùbá lélẹ̀ pẹ́, kí lẹ fẹ́ ṣe sí? Kí lẹ fẹ́ ṣe? Tó bá ń tì ẹ jẹ́ má tìra yín sí inú igbó. Tó bá ń tì yín sínú igbó, ẹ tìra yín sọ́nà, ẹ mọ tẹ̀ sí. Ẹ má jẹ́ káwọn kan tí wọ́n tó yín kọ́ máa fi yín kọ́ body, just like nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ọmọ Yorùbá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, kò pẹ́ tí wọ́n ṣe láṣìírí sọ̀tánì tó ń kà bí àjẹ́. Yes, eléyìí ṣe pé wọ́n ní. Ok, fẹ́yìn dábàá tí rí fídíò yìí, kó tó di pé màá play fídíò yìí, ẹ̀yin ènìyàn wa, ẹ ṣàánú, má wò mí níran. Bàbá wa kan, wọ́n pè mí lánàá, wọ́n fún mi ní owó. Ó ti jẹta lé ní ìlú wọn wà ní àbẹ̀dá tó wọn láìkí máa dárúkọ wọn. Bàbá wa Prince gbá nǹkan fi gbá síbẹ̀ bẹ́ẹ̀ kí n má sọ délẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé ìmọ̀ dúpẹ́ lọ́wọ́ yín sà. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni, mo mọ̀ ọ́ lóore. Ojú ò ní tì mí, iṣẹ́ yóò ní dàrú, gbogbo tí ń jẹ́ tọlọ́run, gbogbo ohunkóhun tó wà lọ́kàn yín tó ń dùn yín lọ́kàn tàbí tẹ́ ṣe àfẹ́rí ẹ̀, gbogbo tí ń jẹ́ tọlọ́run láti wákàtí a máa wá sí ìmúṣẹ. Gbogbo ibikíbi tó bá ti ń dárúkọ yín láyé, àánú á máa fọhùn fún yín. Ibikíbi táwọn ọmọ tí yín náà bá ń lọ, wọ́n máa ráàánú Ọlọ́run gbà. Ẹ jọ mí lójú, ẹ jọ mí lójú. Owó kọ́ ni gbogbo nǹkan, àìmọ̀ nǹkan mi tó ju owó lọ, but ẹ surprise mi sà. Mo tẹ́lẹ̀ kò ṣe rí fún mi, ẹ ti ṣe fún mi. Gbogbo dẹ̀ ní dáadáa ní o, gbogbo dẹ̀ ti ń jẹ́ tọlọ́run. Ẹ gbogbo tó ga níwájú yín, Ọlọ́run á sọ ní pẹ̀tẹ́lẹ̀ ní positive side ní o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Bàbá Prince gba mi ò mi ìfẹ́ pè nílẹ̀ kẹ́ lè mọ̀ pé èyí mo sọ sà, mi ì lè dárúkọ yín gangan bọ̀ ẹ̀ ẹ̀. God bless you, daddy. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni sà. Inú mi dùn, ayọ̀ mi kún. Ṣùgbọ́n ọmọ Yorùbá, a sì need support sí o. A sì need bí three something or two something no. Ẹ má wò mí níran, ẹ má wò mí níran, ẹ ṣíjú àánú wò mí. Ẹ báyìí kọ́ fi mí bu yín. Mo sọ fún yín pé ibi tí mo bọ́ very very dangerous. Ẹ má jẹ́ kó jẹ́ gbà tó bá pa ọ̀tá mi tàbí tó bá ṣèkà fún àwọn fọ́tà àwọn ọmọ mi àbí kankan lẹ́ẹ̀ṣẹ̀ máa lẹ̀ send owó. Owó yìí ò ní wúlò gbà yìí o. Ìsìn tí mo wà láyé, ẹ fìfẹ́ hàn mí. Mo sọ wípé wọ́n ti ta lé ẹ̀, wọ́n dẹ̀ ti ní ká jáde láti bí ọ̀sẹ̀ Báyìí, ṣùgbọ́n tó bá tí níbi tá à ń lọ, wọ́n dẹ̀ burú ní ibi tó bá ní kí òun jáde, tí yóò bá jáde, wọ́n á máa rí ní ìwé àfẹ́ gba property ẹ̀ lọ́wọ́ àwọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní sáàbù sẹ́ni yẹn. Wọ́n dẹ̀ gbóná ní wọ́n ya wèrè gan. Góòlù ọgbọ́n wọn kọ̀ọ̀kan. So fún ìdí èyí, mo fẹ́ kúrò wọ́rọ́wọ́. Bí babaláwo tèmi bá lè, tí bá lè wọnú àdó, ṣé mo lè gbé àwọn ọmọ mi àti tìyàwó mi wọ̀ ni? Ìdí náà ni mo gbọ́dọ̀ fi wọn sílẹ̀. Ẹ support mi. Àti rí two point something mi fúnra mi personally, mo ti yọ close to 2 million. Ẹ support mi. Táwọn wá ló fi bẹ́ẹ̀ pọ̀. For now, tí rate ò tí bàjẹ́ o, almost bí 350 àbí kankan ló kú tàwa ọ̀ṣun. Ẹ má wò mí ní o, mo lè sọ, mo ní mo ti need another phone. Fóònù tí mo rà ní last year sí fóònù yìí ó ti weak, kò ìná iṣẹ́ tá à ń ṣe yìí, àwọn powerful phone ló yẹ ká máa lò, but àwa tó jẹ́ pé à ń gbé Ọlọ́run, small small phone làwọn ká fi ń ṣe é, ó máa ń gbóná. Tó bá yá, kò ní ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́ yẹn mọ́. Tó bá yá, kò ní ṣe lò mọ́. Ó dẹ̀ tún bọ́ sí stage yẹn sí. Yàtọ̀ sọ̀rọ̀ lílo mo tún need another smartphone. Ẹ má wò mí lẹ́wọ̀n to make this job more better. Ṣùgbọ́n ọ̀rọ̀ ilé ṣì ló wà lọ́kàn mi báyìí, so that màá lè kẹ́rù, màá kó lọ bẹ̀, màá lè ọkàn mi á lè balẹ̀. Mi ní máa ṣe inú mi ò mi sùn mọ́jú. Bẹ́ẹ̀ ni, torí ibi tí mò ń sọ yìí, ó ti dàbí uncompleted building. Wọ́n ti yọ ilẹ̀kùn, wọ́n ti yọ everything kúrò. Bí wọ́n bá dúró lọ́kàn bá máa wò wá ni. Lágbára Ọlọ́run, ojú ò ní tì wá, àní rí ọ̀làgbára Ọlọ́run, àní rí àpadà sẹ́yìn. Ọmọ Yorùbá, ẹ support mi. 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn Sàlámù lẹ máa rí lórí ẹ̀. Fẹ́yìn tó bá fẹ́ pè mí kí tó bá sì pé kejì, mo fẹ́ pè ọkọ fún mi. Ẹ̀yin tó bá fẹ́ gbé polówó ọjà fún mi, tàbí ẹ fẹ́ bá mi sọ one or two things, bóyá ẹ̀yin náà fẹ́ ṣe fídíò láti fi support nǹkan tá à ń sọ yìí, torí àwọn bàbá ní a ní láti bẹ̀rẹ̀ sí ní pariwo síta nísìnyí àti ní ìdàríwó báyìí pé enough is enough, pé báwọn Fúlàní ṣe ń pa wá ó tó gẹ́, bó ṣe ń ju ẹ mọ̀ placard ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí báyìí. Ẹ̀yin tẹ́ bá lè pè sórí show, ẹ ṣe short video tàbí audio, èmi ọmọ yín máa fi tì máa bá yín post ẹ̀ lọ́fẹ̀ẹ́, tó máa go viral. It's a promise lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Ẹ ṣe kẹ́ jù sí mi, màá fi sáàárín àwọn fídíò, wọ́n á lè gbọ́ message yìí náà. Ọmọ Yorùbá, ẹ àkíní ti ń gún mi sì fẹ́ kó gùn jù. So phone number mi rèé: +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. WhatsApp number ni o, WhatsApp only. Bẹ́ẹ̀ bá pè ní direct call, ẹ máa ṣòwò yín ló fò torí machine ló máa gbé. Kò ní da ẹ̀yin tẹ́lẹ̀ olùfẹ́ mi kí wọ́n máa waste owó bẹ́ẹ̀. Owó tẹ́ pẹ́ lè fi ra super sticker fẹ́mi, super chat tàbí máa ení three èjì three. Ẹ báyìí kọ́ fún mi pè é o, gbogbo àgbà wọn lè gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má wò mí níran o, ẹ ò gbà yí mi ká o. Ọmọ Yorùbá, project yìí ti very big project, ṣùgbọ́n ẹ ká sì fi sẹ́gbẹ̀ẹ́ kan náà kí ó kọjú ojú ọ̀rọ̀ nínú. Àwọn kankan wà tó mo fẹ́ gbé síta fún yín, but mi fẹ́ kó wà láàrin bí mo fẹ́ kó dá dúró gédégbé. Ojú àdúrà kò lè gbé ọ̀dàlẹ̀. I love you all.
Àwọn ọba ìgbàlódé ló wà nísìnyí. Ogun bá dé, wọn bá wa ń bẹ̀.
Kábíyèsí o.
Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá ni o, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ káàárọ̀ òjíire ni, èmi Olúgbàgbé ọmọ Bàyàmọ̀, wọn bá mi bẹ̀.
Kábíyèsí.
Nítorí kí la jọba fún?
My father.
I didn't see you this morning. What happened?
Don't play.
I arrived late. I arrived at 10.
Okay.
I take my time.
No going back.
I'm tired. I will not rush.
Ẹ̀yin tí ó ń
Ẹ ṣáà ti rí olúwa mi ń bọ́ọ̀lù lọ́wọ́, olúwa mi ń bọ́ọ̀lù lọ́wọ́, wọn tó bẹ́ẹ̀.
Wọ́n rọ̀ sí ara ẹ̀ báyìí. Wọ́n ti ń nu ẹ̀gbá kámù.
Wọn lè ná olúwa mi náà. Ẹ ṣáà ti rí, kò síbi tẹ́ ẹ dé tẹ́ bolúwa mi, kò síbi tí ẹ dé tẹ́ bolúwa mi, kò síbi tí ẹ dé tẹ́ bolúwa mi. Ẹ ṣáà ti rí.